Ẹ kálẹ̀, ẹ kú iṣẹ́ yìí ni. Gbogbo àwa ojúlówó ọmọ Yorùbá tá a wà nílé, mo kí wa o. Ọlọ́run yóò lànà àbáyọ fún èmi àti ẹ̀yin. Àní ṣàṣedànù, ìmọ̀ta ò ní jọ lórí wa. Mo pòwe yẹn ní ìjẹta bí àná ni pé lókèèrè lolójú olójú jíjìn sínú tí ń mú ẹkún ẹ̀sùn kọ̀rọ̀ yẹn máa jẹ́ tẹ̀yìn àgbààgbà. Mo ní níbi tí ọ̀rọ̀ Yorùbá dé, ọ̀rọ̀ wa nílò àkíyèsára. Mo ní níbi tọ́rọ̀ àwa Yorùbá dé lónìí, ó tó àkókò láti ké kágbára wa kúrò nínú Nàìjíríà, orílẹ̀-èdè mọ̀jẹ̀mọ̀jẹ̀. Mo tún pariwo pé this is time for the Yorùbás to reject anything called amalgamation. Ntọ́lọ́run ò dá mọ́ wa. This is time for us to reject it. Ọ̀rẹ́ tọ́lọ́run ò so wá papọ̀, tí British so wá papọ̀ mọ́ wọn, this is time for us to reject it. Ẹni ìbágbé papọ̀ tí Ọlọ́run tí ò yọ̀ǹda fún wa, that British give it to us. Mo ní this is time for the Yorùbá to reject it. Ọmọ ìyá àpàpàǹdodo tí ń ṣekú pani pé this is time for all we the Yorùbá to reject it. Mo tún sọ nínú ọ̀rọ̀ mi kan, orúkọ burúkú tá a lẹ̀ mọ́ Yorùbá lára yẹ tá ń pè ní Nàìjíríà, this is time for the Yorùbá to reject that name and go back to our origin. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, the Alana iṣẹ́ àròlé Awólọ́wọ̀, bàbá tó ń ṣojú tó tún ṣẹ̀yìn, bàbá tí ò fi gbà kan jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó sóhun. Mo kí yín lórúkọ bàbá yẹn o, mo kí yín lórúkọ bàbá. Mo fi gbogbo ọkàn àti gbogbo ohun tí mo ní, mo fi kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo ibi tó mọ Yorùbá bá tẹ̀dó sí, pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé, pé ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Bàbá mi Shakiru Azeez, you are welcome. Pé ìmọ̀ ọ̀tá kò ní í ṣẹ lẹ́yìn lórí. Mo kí yín o, mo kí yín, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Mo wá tún nawọ́ kíkì mi lórúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè àníyíkáyé, ẹni ayé ń tì sínú igbó tí ń tira rẹ̀ sọ́nà. Mo tún gbóríkì Adéyẹmọ kan lénìí, Jagunlabi, ọmọ tí ń lọlé àná lọ sin owó, àjọ̀nà tí ń lọlé àná ẹ lọ sí gbèsè. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá, ẹ̀yin tẹ́ ń fẹ́ àlàáfíà fún ìran Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, l'Amẹ́ríkà, ní London, ní Canada, mo kí yín. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ẹ máa bá mi gbórin náà, mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà, mò ń bọ̀.
Ìmọ́lẹ̀ ògo wa. Lóòótọ́ àti lódodo, èmi àtẹ̀yin ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ tí Fúlàní àtàwọn tó ń gbógun tì wá, tí wọ́n bá jẹ́ ká rí ṣe ni. Tí àwa fún ara wa, àwọn àgbààgbà wa tí wọn ò bá gbógun tì wá, tí wọ́n bá jẹ́ ká rí ṣe ni. Yorùbá, ẹjá bira wa léèrè, níbo làwọn ọba ilẹ̀ Yorùbá wà? Ká bi wọ́n léèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ wọ́n, ẹ̀ṣẹ̀ wo ni ilẹ̀ Yorùbá ṣẹ̀ wọ́n, tó fi jẹ́ wípé owó Yorùbá, iyì Yorùbá nìkan náà fẹ́ máa gbà. They are not ready to do anything to make a sacrifice for the Yorùbá race. Mo mọ̀ pé ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ti gbọ́ tí ìkan nínú àwọn àgbààgbà Fúlàní call for the arrest of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo mọ̀ pé ẹ ti gbọ́ o. Call for the arrest of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, but he did not call for the arrest of Gumi, agbẹnusọ bandit, agbẹnusọ àwọn Boko Haram, the intermediary between the Nigeria government and Boko Haram. Gumi wà ń bẹ̀ tí ń rìn, tí ń yan falala falala. The Abba Kyari, aṣẹ̀tún gbọ́ sí ti pé wọ́n ti tún dá another group lẹ̀, terrorist group. He did not call for the arrest of all those, but he called for the arrest of Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Because of what? Because of the letter tí ọmọ Adéyẹmọ gbé lọ sí London, pé ó jẹun tó burú jáì, but kò jẹun tó burú jáì kí àwọn ọmọ wọn máa pa ìran Yorùbá bí ẹni pẹran. Somebody that say, "Don't kill my people," tó torí ẹ̀ tó lọ gbé ìwé ẹ̀bẹ̀ yẹn lọ sọ pé èrè ìdíre àwọn wọ̀nyí ń pa wá ń bí ẹni pẹran. Bí àwọn àgbà Fúlàní say it is abomination for Sunday Igboho to do something like that, pé ohun tí ò dáa ni kí Sunday Igboho gbé lẹ́tà lọ sí London. Fún ìdí èyẹ, ó yẹ kán lè arrest Sunday Igboho, but Gumi tó ń protect, tó ń promote, tó ń secure Boko Haram kidnappers, àwọn àgbààgbà Fúlàní ò kọ́ pé kán lọ mú Sunday Igboho tó ní ká má pa ọmọ Yorùbá mọ́, làwọn àgbààgbà Fúlàní pé ẹ lọ mú. Ṣẹjọ́ wọn wá ni? Ṣẹjọ́ wọn wá ni? Kì í ṣẹjọ́ wọn. Ẹjọ́ àwọn àgbàlẹ̀ Yorùbá kú mọ́ mojú dídì ni o. Ẹjọ́ àwọn tó yẹ kí ìran Yorùbá ó fẹ̀yìntì, tó fi gbogbo ara ṣe kìkìdá ẹ̀gún ni. Kì í ṣẹjọ́ àwọn àgbààgbà Fúlàní. They are born to protect our own children, either they do good or bad. Kí Fúlàní máa pa gbogbo ènìyàn lọ́la, ẹ̀ ní rí àwọn bàbá wọn kó condemn wọn, because iṣẹ́ tí bàbá wọn ṣe kù làwọn ń ṣe lọ lọ́wọ́. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ àwọn ọba wa ní tán ya odi ní ìkòríta tó ti yẹ kán sọ̀rọ̀. Àwọn Fúlàní tó ní ẹ lọ mú ẹni tó ní ká má pa ìran Yorùbá mọ́, wọ́n á jẹ̀bi nígbà tó ti mọ̀ pé ìran Yorùbá ò ní àgbààgbà, pé kò sí àgbàre kankan ní ilẹ̀ Yorùbá mọ́, pé èyí tó bá dẹ̀ tí kò wùwà àgbàre that he want to fight for the Yorùbá race, àwọn àgbà kan dá rẹ̀ sí àárín wọn náà ní ọ̀sọ́dọ̀ta. Ẹ̀ẹ̀mẹ́yẹ ogun Tí àwọn àgbààgbà ẹgbẹ́ tí Professor Banji Akíntóyè, because bàbá dìde pé ìgbé ayé tí àwọn ọmọ Yorùbá ń gbé yìí kì í ṣe ìgbé ayé tó rọrùn. Let my people go. Àwọn tó kọ́kọ́ jáde tán condemn bàbá Akíntóyè ni àwọn Afẹ́nifẹ́re, pé kì í ṣe iṣẹ́ táwọn ló ń jẹ́. Wọ́n fẹ́ gbé Akíntóyè ń bẹ̀ kó mọ́ ká máa fi gbowó lọ́wọ́ federal government ní, ṣùgbọ́n bàbá ló ń fẹ́ kọ ìtàn tó dára lẹ̀. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ Fúlàní tó ní ká lọ Sunday Ìgbòho torí pé ó gbé lẹ́tà. À ń sọ fún yín pé lẹ́tà tí Sunday Ìgbòho gbé lọ sí London yẹn, ó dorí wọn kodò, wọn ò mọ̀nà tó lè gbégbà mọ́. Ẹ rí i pé nínú wọn, nínú àwọn Fúlàní, àwọn àgbà wọn àtọmọdé wọn, wọ́n jáde síta. They started condemn that ìgbésẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ gbé, torí pé wọ́n mọ̀ kó máa pa wọ́n lára, torí wọ́n mọ̀ pé nǹkan wá tó fẹ́ fi àrà tó fẹ́ fi Yorùbá dá, wọn ò ní rí Yorùbá fi dá mọ́, torí wọ́n mọ̀ pé kòtò ikú tó ti gbẹ́lẹ̀ fún ìran Yorùbá kò ní í ṣeé ṣe fún wọn mọ́. Náà fi jáde síta, náà fi lo gbogbo ọgbọ́n tán ní to condemn that movement. Ìjọ wo lè rí àwọn àgbààgbà títí wa àbí ká sọ̀rọ̀ nípa wọ́ Nàìjíríà? Mo èyí wá mú mi lọ sí ọ̀dọ̀ Bishop Wálé, ṣé Wálé Ọ̀kẹ́ni tó wà ń Ìbàdàn? Ẹ̀ ń wá ìbínú Ọlọ́run. Bishop Wálé Ọ̀kẹ́, ṣé wọ́n lò ní PFN, Pentecostal, ṣé Pentecostal Fellowship Association of Nigeria? Ẹ̀ ń wá ìbínú Ọlọ́run, ẹ̀ dẹ̀ máa rí òjò ìbínú Olódùmarè dẹ̀ máa rọ̀ lé yín lórí. Ẹ̀yin pásítọ̀ elébi, ẹ̀yin pásítọ̀ ẹni bí ẹni ìyà, ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹni ègbé, tó jẹ́ wípé ẹ kàn ń gbé Bíbélì ni to deceive people. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí, you refuse to say it. Mo gbọ́ wọn ní ẹ lọ organize, ẹ organize 40 days prayer kí economy Nàìjíríà lè wà okay. Nínú eléyìí tí gbogbo ọmọ Yorùbá ń sọ yìí pé we don't want to live with ìkòkò anymore, pé we the Yorùbá, we don't want to live with killer anymore, pé we don't want to live with armed robber anymore, that we are always told you that God did not know anything about Nigeria. Ọlọ́run ò ní gbàdúrà yín. Ọlọ́run tí ẹ jọba ìkà, ìwà yín la máa fi mọ̀ yín. Ẹ̀yin bíṣọ̀bù olè, ó ń wojú rere, òun náà fẹ́ gba, ó fẹ́ gba brown envelope. Ó ti rí pé wọ́n ti pa òun tì tipẹ́tipẹ́. I'm talking to Bishop Wálé Òkè. Ṣé Òkè ni ó máa kékun ni? Any Yorùbá man that have opportunity to support the freedom of Yorùbá that did not support, ìbínú Ọlọ́run a máa rọ̀ bí òjò lé yín lórí ni. Ẹ̀yin ìka yìí, bẹ́ẹ̀ gbígba ọmọ ọwọ́ yín lẹ máa fi sìnkú wọn tẹ́ ẹ̀ bá múra. Ẹ̀yin tẹ́ màámà yọ ìran Yorùbá lẹ́nu, Ọlọ́run máa yọ yín lẹ́nu. Ẹ rí ohun tó dára sọ nínú ìran Yorùbá. Fúlàní rí wípé lẹ́tà tí olóyè Sunday Ìgbòho gbé lọ sí 10 Downing Street ní London yóò mú ìbànújẹ́ wọnú ayé wọn, yóò mú ìfàsẹ́yìn wọnú ayé wọn, yóò mú ebi wọnú ayé wọn, yóò mú ìpọ́njú wọnú ayé wọn. Wọ́n tú síta, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ pé no, the government must arrest him. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ titi wa gangan gangan, Bíbélì pé nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ọ̀nà àlàáfíà kò sí nípa títí wọn. Ọ̀nà àlàáfíà ẹ̀ mọ́, ọwọ́ yín wá yá sí ibi ṣíṣe, ọwọ́ yín yá láti ta ẹ̀jẹ̀ ènìyàn lẹ̀. That is why you did not see anything good about the freedom of the Yorubas.
Tó jẹ́ pé 40 days prayer lẹ́ lọ́wọ́ organize. Ẹjọ́ àwọn Fúlàní kọ́, ẹjọ́ wọn kọ́. Gbà tó jẹ́ pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti doní ìjẹkújẹ, àwọn ti gòkè odò, ìlú tán lù bá farabalẹ̀ já kó já dànù, wọ́n ti yó. Àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, bébí bá ń pa wọ́n, kò kàn wọ́n. That is why you see a kábíyèsí in Yorùbá go against the freedom of the Yorubas. That is why you will see a leader in Yorubas go against the freedom of the people. Tó dẹ̀ yẹ pé tí àwọn ará òkè ọ̀yà máa fi rí wa kó jẹ bí ẹran làwọn àgbààgbà wọn ń ṣiṣẹ́ lé lórí. Tí Fúlàní bá lórí ọ̀fẹ́ àti lọ arrest olóyè Chief Sunday Ìgbòho níbi tó wà, àwọn Yorùbá ló máa ṣáájú. Àwọn àgbààgbà Yorùbá alájẹnunulẹ̀ bí ẹdìyẹ, àwọn tó jẹ́ pé nǹkan jẹ lọ́wọ́ náà ń wọ̀n wọn àrántí ọjọ́ ọ̀la. Ṣẹ́jọ́ Fúlàní ni? No. Àwọn ọmọ bó ṣe ń ràgà bo ọmọ títí wọn. Ṣé àwọn àgbààgbà Fúlàní ò mọ̀? Ẹjá bira wa léèrè. Ṣé àwọn àgbààgbà Fúlàní ò mọ̀ pé Gumi lolùgbìfọ̀ fún àwọn bandit? National television, Gumi said it pé Nàìjíríà ò lè lé àwọn bandit yẹn lọ, they are part of us, pé tí Nàìjíríà ò bá fẹ́ wàhálà kan, fi wọ́n lẹ̀. Ẹ gbọ́, lórí national television ló ti sọ pé òun á lọ negotiate pẹ̀lú wọn nígbà Buhari, wọn á lọ gbowó fún òun, ló máa lọ gbowó fáwọn bandit. He became intermediary between the government and Boko Haram. We did not see any Yoruba leader call for the arrest of Gumi. Ẹ̀ẹ̀mẹyẹ àwọn tẹ́ni repentant Boko Haram, repentant bandit tí àwọn Fúlàní kó sínú Nigeria Army. You will never see any Yoruba man leaders go against that. Early this year, from Kano to Sokoto, Sokoto to Katsina, to Birnin Kebbi, to Adamawa, wọ́n dà àwọn ọmọ wọn wá sí Lagos State. Wọ́n wá pín fọ́ọ̀mù local government kọ̀ọ̀kan lé wọn lọ́wọ́. Ó yá, lọ́jọ́ yẹn Nigeria Army in the name of the Yorùbá race. Àtẹni tí ò lè èdè Yorùbá tó simple jù ní wá, tí ò lè pé wá. Nígbà tó ọmọ Kano bá wọ Nigeria Army in the name of the Yorùbá, tó wọ̀ láti Èkó, we did not see any Yorùbá leader say anything about it. Ṣẹjọ Fúlàní wá ni? Gbà tó jẹ́ wípé àwọn àgbààgbà wa, ọmọ ojú ìwà ọmọ ojú òrọ̀ lárí tí ń pọ̀ lánìyànnu ni wọ́n. When the Fulani know pé ìrìn àjò tí Sunday Ìgbòho rìn, ẹ má gbàgbé àrà tí Buratai dá ní Kútọ́nù kó lè rí Sunday Ìgbòho gbé wálé. Ẹ má gbàgbé the way the Nigeria government kidnap Nnamdi Kanu. That is why they want to do it for Sunday Igboho. But ọgbọ́n ju agbára lọ. Ọgbọ́n ṣe kí ni? Ó ju agbára lọ. They want to protect their image, but Yorubas leaders destroy their own image because of money, because of money. Ṣèbí láàánú là ń gbọ́ pé ní bàbá wa Tinubu, ó lọ ń plead pẹ̀lú fún àwọn kan, àwọn Israeli, àwọn Gaza, àwọn Pakistan, pé They must have their own freedom. They must have their own independence. But níbi tó ti jáde, we did not have independence, and he go against our independence. Ẹjọ́ Fúlàní kọ́. Nígbà tó ti rí pé àwọn tó kù ní àgbààgbà ilẹ̀ Yorùbá, 99.1% of them, ìwà ọmọ àlè náà wù. Àwọn àgbààgbà Yorùbá tí àwọn Fúlàní ti sọ fún wọn pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn àgbààgbà Yorùbá tí wọ́n ti mọ̀ pé ẹrú ni wọ́n nínú Nàìjíríà, àwọn ló ń defend Nàìjíríà. That is why you see the Fulani man leaders call for the arrest of Chief Sunday Igboho, torí wọ́n mọ̀ pé ìgbésẹ̀ yẹ ibi tó máa bà lára wọn. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ lè ṣàṣeyọrí lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, torí iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ni. Sunday Ìgbòho jù yín lọ. Sunday Ìgbòho jù yín lọ. Àtẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ò lè tó jẹ́ pé tẹ̀ ń jẹ lọ́wọ́ lẹ́mọ̀. Ìgbòho jù yín lọ, torí Ìgbòho kọ́ ló ń ṣiṣẹ́. Ọlọ́run kan, Ọlọ́run ti wọnú Ìgbòho, ó kàn ń lo body ẹ̀ ni, ó ń lo body ọmọ Adéyẹmọ ni. Bí ohun wọ́n jẹ́ ká mọ̀ pé God is a spirit tí ò sẹ́ni tó lè lù, ṣùgbọ́n tó bá fẹ́ dára ẹ̀, ó lè wọnú èèyàn. Ọlọ́run yẹn ló wọnú Sunday Ìgbòho that say, "Go and deliver my people." Ẹ̀yin alára, ẹ̀yin àgbààgbà náà lẹ́tí láti ń gbọ́ pé as bẹ́ẹ̀ yìí ṣe kàwé tó, that you are a professor, you are a doctor, you are a engineer, ibi tí Sunday Ìgbòho wọ̀ wẹ́rọ́ yẹ, ẹ̀yin ò rí wọ kúrúùtù tí ó kàwé. Ọlọ́run ò fìwé pin, nítorí pé ìmọ̀ yín sí ìran Yorùbá ò dáa. Ọlọ́run gan mọ̀ pé ìwà yín sínú Yorùbá, ẹ kàn fẹ́ máa fi Yorùbá gòkè ni. You don't want to make a sacrifice for the Yorùbás. Níbi tí ẹ wicked dé. Ò lẹ́mẹ̀ máa rí àwọn Fúlàní yẹn, gbogbo bí àwọn ọmọ wọn ṣe ń pa wá bí ẹni pẹran, you will never see them condemn them. You will never see them. Bọ́dà mi, èyí sàn tó sàn yóò dára fún yín. Ẹ fi Dúpẹ́ Onítìrí lẹ̀. Àwọn tó lò ó, ọ̀rọ̀ máa dàárín wọn rú láìpẹ́, tó ń sọ fọ́mọ Yorùbá pé ẹ má lọ léèwé mọ́, ẹ má tún lọ léèwé mọ́. Ẹ má gbàgbé nígbà tí Adélé wọn máa sọ̀rọ̀, ó láwọn ti ti gbogbo school pa. Wọn tó wá kéde ti pé ẹ má lọ léèwé mọ́. Kì í ṣẹjọ́ wọn. It is because we don't have leaders. Èrè ìdí tí Yorùbá fi ń gbégbé ayé ẹrú nìyẹn. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. The majority of the leaders in Yorùbá, they know the vision of Fulanis, but they want to take over the Yorùbá land. Ó lẹ́ máa fi rọ́pọ̀lọpọ̀ nínú wọn, àtọmọ àtìyàwó wọn wọ Canada, London, America, South Africa, pé tó bá máa ṣe pa àwọn àfò ìjọ tẹ bá fò, plane yìí máa já, orí Yorùbá máa mú yín, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa mú yín, ilẹ̀ Yorùbá tẹ̀ ń tẹ̀ tẹ̀ fi gé èèyàn tẹ̀ wá ń fi ibiṣu máa mú yín. Ẹ wà wọn Fúlàní yẹn ni, they use everything to defend their Boko Haram. Ìjọ wo lẹ gbọ́? Gbogbo ọdún 8 tí Buhari lò, ìjọ wo lẹ gbọ́ kó condemn Boko Haram? Ọmọ wa Major General Joe Adeniyi tó jẹ́ leader tó lọ ń pa Boko Haram nípakúpa, wọ́n dismiss ẹ̀ ní dandan. I have a friend, thank God, ó náà ti travel out now. Nígbà tọ́lọ́run bá ṣe tán, he was a soldier.
Facing the Boko Haram. Àtàmọ́tàsí dẹ̀ ni para pópò pa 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 pa. Onítò ń ṣáájú àwọn kọ́dẹ̀dẹ̀ gbọ́ gbà òní tó gbébọn lé òní níbi iṣan, níbi iṣu ẹ̀yìn, gbàù gbàù. Olóhùn tẹ̀rù pé bí àwọn Boko Haram ni lòun bá pretend bí ẹni tó ti kú nígbà tó ń dáwò lẹ́tàn, pé Ọlọ́run ní òfin sí wọn lọ́kàn tí wọ́n fi gbébọn fún un lágbárí. Ó ní bọ́n ṣe ń kọjá lẹ́gbẹ̀ẹ́ òun nìkan wá sọ wípé, "You dey kill my people, you dey happy." A soldier man, Fulani soldier man, say it to a Yorùbá soldier man pé, "You dey kill my people, you dey happy." Olówó ní ṣége. Olówó kọjá àwọn tán, lòun bá gbébọn fáwọn méjèèjì, ló fi sá wálé kó tó wá tọ́jú ara ẹ̀, kó tó gbé dànù. Thank you, my brother. It is not because of Tolúlọpẹ́ Arótilé face the Boko Haram náà fi pa ọmọ yẹn. One of Ògo Yorùbá, the Fulani wọ́n pa á nítorí pé ó face àwọn Boko. Ẹ̀ẹ̀mẹ́yẹ ọmọ Yorùbá tí àwọn Boko Haram ti pa, tí Nàìjíríà gọọmẹ̀ntì máa tì wọ́n sójú ogun, tí wọ́n ní fún wọn ní èròjà ohun ogun. You will never see any Fulani elders to condemn the Boko Haram. But Yorùbá tí Sunday Igboho yẹ tẹ̀ ti pọ̀ jù, aláṣejù ni. Ṣé òun nìkan ní Yorùbá ni? Nítorí pé ẹ ní kàánú ni. Mo ń wo nǹkan lálẹ́ yìí, Arẹ́gbẹ́ṣọlá náà wá ń sọ̀rọ̀ síta pé tí wọ́n bá ṣe ohun tí ó yẹ kán ṣe, revolution máa jáde ní. They know the truth because they know what is happening, but ìjẹkújẹ olè òun ló mú Tinubu ń sọ ìsọkúsọ tó ń sọ yẹn. That is why mo fi sọ wípé nígbà míì ọmọ ọkọ máa wà tó máa hùwà bí ọmọ àlè. Name it, all our leaders tí ò hùwà bí ọmọ àlè lénìí, the governor, the senator, the rep, tó bá dìgbà election, tẹ́lẹ̀ bá ti súnmọ́lé, wọ́n wá ṣe bí ẹni tó ní àpọ́nlé lára, tó ní iyì, tó ní ọmọlúàbí. Irọ́ ni. Wọ́n fẹ́ kéjì yín ní ègé, wọ́n fi yín gòkè lójoojúmọ́. That is why we are say no to Nigeria. Those senator, rep, the governor, the minister, the commissioner, àwọn gangan gangan inú wọn ń dùn pé that amalgamation kó happen again, but we must reject them. Bàbá mi Ṣọlá Owólabí, Ògo Èkìtì. Gumi, tí Gumi bá ń lọ, Nigeria government give him a security, four policemen ló máa wà nínú mọ́tò pẹ̀lú ẹ̀. Agbẹnusọ fún Boko Haram òun ló advice Nàìjíríà gbà ẹ pé àwọn tó bá ti repent, ẹ máa dà wọ́n sínú Nàìjíríà mi. They have missions. Tí àwọn ọmọ wa bá ṣe rally rẹpẹtẹ díẹ̀, kí ni wọ́n máa ṣe? Èyí tí wọ́n bá pa, wọ́n á gbé wọn sẹ́wọ̀n. Àwọn ọmọ tí Dúpẹ́ Onítìrí tàn jáde síta pé international ń wò yín wọn, last week náà kó wọn lọ court, wọ́n ti tún dákú dá wọn padà sínú ẹ̀wọ̀n. Tó bá jẹ́ Fúlàní ni, wọ́n á ti release wọn, pé wọ́n tiẹ̀ ní boldness pé wọ́n rán wọn níṣẹ́ ikú, àwọn náà dẹ̀ jẹyẹ, ó di wọ̀ nínú Nàìjíríà mi. Ẹ̀já bí wọ́n léèrè, ṣé lóòótọ́ Yorùbá ni wọ́n? Tí wọ́n bá jẹ́ Yorùbá, kí ló dé tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn? Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, ẹ bi Tinubu léèrè, are you a Yorùbá man? When Obasanjo was there, Tinubu was among of those people who say that Obasanjo did not behave like a Yoruba man. Kí wá ní ìyàtọ̀ láàrin Ọbásanjọ́ now àti Tinubu? Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní. Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ láàrin Ọbásanjọ́ àti Tinubu náà? Ìwà wo lọ́básanjọ́ wù tí Tinubu ò wù lọ́wọ́lọ́wọ́?
Everybody, every one of us know that Obasanjo hate Yorùbá with passion. Ètí Tinubu ṣe lọ́wọ́lọ́wọ́ nǹkan tí ṣe títí ẹ̀gẹ́ òtún burú ju tí Ọbásanjọ́ lọ. Ọmọ ọkọ tí ń wùwà bí ọmọ àlè. Ẹjá bí wọ́n léèrè, ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ wọ́n tó fi jẹ́ party nìkan láti máa rí wọn tá a máa gbógo Yorùbá ga? Ìwọṣọ wọn la máa fi mọ̀ pé Yorùbá ni wọ́n, ìjó wọn la máa fi mọ̀ pé Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ìwà inú wọn burú ju ti Abacha lọ. Let us say the truth. Gbogbo ohun tójú wa bá rí lọ́wọ́ Fúlàní lénìí kì í ṣẹjọ́ Fúlàní. Nígbà tí Fúlàní bá lè jáde síta pé ẹni tó mú lẹ́tà lọ sí 10 Downing Street ní London, they supposed to arrest him. Tí ó tẹ́lẹ̀ ń dáàbò bo ẹni tó ń pààyàn, tó tún create another group tẹni tó ń pààyàn. Let me tell you one thing: gbogbo group terrorist tó ń dá kalẹ̀ ní north, ṣé wọ́n lè fọwọ́ ìgbàyà pa àwọn gómìnà wọn ò mọ̀ sí? Ṣé wọ́n lè fọwọ́ ìgbàyà pa àwọn senator wọn ò mọ̀ sí? All their leaders, they know about it. They are doing it to reduce the population of the Yorubas, so it will be easy for them to take over our land. They know about it. That is why they did everything to protect them. Ṣé àwọn ọmọ náà ràn yẹn, ìrí wọn lẹ́tí máa mọ̀ pé ìyà ń jẹ wọ́n. Níbo náà ti rí owó ra ìbọn? Ìbọn tí ò sí lọ́wọ́ Nàìjíríà àmì, níbo náà ti rí owó rà? Ṣèbí èèyàn kan ló ń kó wọlé fún wọn, ṣèbí ibì kan náà ti lọ ń train. Nígbà tí Buhari àti Emefiele tán kó owó ní Papamilolo, bí Tinubu ṣe sọ, helicopter náà lọ fi ń gbowó fún àwọn bandit nínú igbó, táwọn náà tún ṣe fídíò pé see the currency that you that outside did not see it, tán kó owó yẹn tó pọ̀. They did everything to support their own boys because mission all the Fulani is to take over the Yoruba land. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa ló mọ̀ o pé tí Fúlàní bá rẹ́rìn sí yín, wọ́n ní tó fẹ́ gbà lọ́wọ́ yín ni, by fire by tulas. They know. That is why they use everything. Ọlọ́pàá olè yẹ tí Hushpuppi dárúkọ ẹ̀, ọjọ́ mélòó ló lò nínú detention? Ìlú náà fi dá padà wọlé. Mo tún gbọ́ pé wọ́n tún gbọ́dá padà sí Nigeria Police, wọ́n tún fún ní promotion. Ọmọ wa tó sọ wípé Boko Haram, Nigeria government should give us this, you give us that, we are here to face them. Láàrin ọ̀sẹ̀ 2, wọ́n lè dànù, wọ́n lè dànù. Ẹjọ́ wọn dẹ̀ wá kọ́. Nígbà tó ti rí pé kò sí àgbà Yorùbá kan tó máa ta wọ́n lẹ́nu pé no, don't do that, we disagree. Gbogbo tí Fúlàní bá ti gbé sí agenda wọn, tó bá yà ti máa yọwọ́, wọ́n gbà bẹ́ẹ̀ náà ni. Ọmọ ọkọ tí ń wùwà ọmọ àlè. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi bi àwọn Afẹ́nifẹ́re léèrè, what is the meaning of Afẹ́nifẹ́re? What is the purpose tí àwọn forefathers wa fi dá Afẹ́nifẹ́re lẹ̀? We want to know. Gbogbo ẹ wà ní ìwé ọwọ́ mi nígbà yìí, but ẹ jẹ́ ń jáde kan wá explain the purpose tí wọ́n fi dá Afẹ́nifẹ́re lẹ̀. We want to know. Nǹkan sọ fún mi pé kí ni Gani rà lọ́wọ́ yín? Gani Adams ṣe ló yẹ ká máa gbéga? Bẹ́ẹ̀ ni, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, the olórí OPC, ṣebí méjì tó yẹ ká máa fi gbéga nìyẹn. It is perform the duty? No. Ààrẹ Ọ̀nà Kakanfò tán pọ̀ mọ́ Yorùbá, tínú ẹ̀ ń dùn, tó jẹ́ pé ọlọ́jọ́ festival, iná festival, omi festival, atẹ́gùn festival, ìyàn àìṣe iyán festival, Á ṣe Ẹ̀bà festival, tó bá lórí ọ̀fẹ́ gan, á ṣe Sẹ̀mó festival ló ń lé kiri. Tí Fúlàní ń pa ọmọ Yorùbá, that is request for ₦20 billion to secure the Yorùbá land. Tí Fúlàní ń pa ọmọ Yorùbá, tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò títí ń wò wá láti wá jẹgun jagun, Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ni àtàwọn tó kókò ńlẹ́gbẹ́ máa rí. Ààrẹ Ọ̀nà Kakanfò títí ẹ̀ ní ọ̀tún, ó ní òsì, ó ní ẹ̀gbẹ́. Why are we deceiving ourselves? What is the purpose of OPC? Kí ni purpose tí àwọn bàbá Frederick Fasehun, Dr. Frederick Fasehun ṣe dá OPC lẹ̀? To secure the Yoruba land, to fight for the Yoruba race. They know the right thing, but they refuse to do it because of money. They refuse to do it because they wọ́n wá ojú rere àwọn Fúlàní. Wọ́n wá ń fi ẹ̀mí ọmọ Yorùbá ń tàfàlà torí pé àwọn ń wá ojú rere Fúlàní. Ọmọ ọkọ tó ń hùwà bí ọmọ àlè. The Fulani will never do something like that. Láyé tẹ́jọ ní mission. The Fulani believe pé ẹni tó bá ti go against the will of Madam Fada, ṣé Madam Fanfojo ni àbí kílẹ̀ ń pè é, pé ọmọ àlè ni, ó tọ́ sí ikú, wọ́n á pàdánù. Ẹ máa rà tán fi díyàdá Ọlárẹ̀wájú àti General Adisa. They know the three of them, Lieutenant General and Major General. Yeah? Yorùbá mẹ́ta tẹ̀léra àwọn eléyìí máa gbàjọba mọ́ wa lọ́wọ́. Ẹ máa rà tí Lieutenant General Bámáyé fi wọ́n dá. That is the agenda of Fulani. Tí Díyà sọ wípé master planner, ẹni tó plan kíní dà, you will never see any Fulani condemn it. Ṣe báwọn ọba wa lọ wo fíìmù Díyà, ẹ ti gbàgbé ni. Wọ́n lọ wo fíìmù Díyà náà tán tún gbowó. Mo forúkọ bo ọba ìlú ibi tán ló torí dọ́là tó dákú, tó jẹ́ pé National Hospital ló ti lọ sọjí. Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣe yìí? Òní mo fi ń sọ fáwọn Yorùbá tó dé òní, we must fight for our freedom. We must reject that amalgamation again, because àwọn tó tún máa gba ipò àgbà lọ́la, they are all criminal. Àwọn tó máa tún gba ipò àgbà tí àwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà bá lọ tán, bí sí Àkàndé Tinubu yìí, Páyọ̀ Adébánjọ, they are all notorious corruption leader. Àwọn yẹn tiẹ̀ máa ní kí Fúlàní máa máa wọlé wá, máa máa pa wá bí ẹni pẹ̀rọ ni. Ṣé Fúlàní lẹ́rù pé máa ṣé Fáyọ̀ṣe lẹ́rù pé máa sòsì orí lọ́jọ́ ọ̀la, àbí Fáyẹmí kayayakayaka àti wọ̀, àbí Sanwó-Okú, àbí Rájí Fáṣọlá oní kámẹ́rà ìsọnù? They are all bad leaders tó ti produce ilẹ̀ omi. Ẹ̀kọ́ ẹ̀kọ́ ni o. It is better for us to fight for our freedom, torí pé majority of them join politics. He have a good mission, but he land in a wrong hand. Wọ́n wá kó ẹ̀mí burúkú yẹn sí lọ́wọ́. Mo gbọ́ interview èèyàn kan, ó ní tó bá dọ̀dọ̀ bàbá Adédìbú ń gbà yẹn lọ, a ní ṣe o lè parọ́ mọ́ èèyàn kó dẹ̀ sọ́ di òótọ́ mọ́ lọ́wọ́. Tó bá ti lóò lè sí bàbá ní òtí ìṣètò àti tó ṣèlú. Irú ìwà bẹ́ẹ̀ làwọn tó dé òní lù, tí wọ́n máa pè dúdú, tí wọ́n máa pè ní white fún yín. So those people will take in charge. Tí àwọn eléyìí bá lọ, wọ́n bá dìjọ àwọn Tinubu lọ.
That is why it is time for me and you to fight for our destiny, to fight for our tomorrow. Under Nigeria, don't expect any good thing. Please. Under Nigeria, don't expect a good thing. Àwọn those Ṣèyí Mákindé, Fáyọ̀ṣe, Fáyẹmí, báwo ní gómìnà ilé tó wà ní Adeleke ní, name them. Wọ́n mọ tó dáa. Ìwà Nàìjíríà ló wọnú ayé wọn. Wọ́n ṣe gbé gbéraga wọn lọ sílùú òyìnbó. Tó bá dé lóyìnbó, ẹ̀rí wọn ni wọ́n á pàkì ara wọn nínú ẹ̀kílẹ̀ tí ń pè é, bó jẹ́ inú train náà wà ní, bó jẹ́ inú bọ́ọ̀sì ni, wọ́n á jókòó bí as a normal person. Wọ́n á ṣe sọ pé they are governor ní Nàìjíríà tá máa kọjá lọ tí mọ́tò bí 20 máa tẹ̀lé wọn lẹ́yìn. Nàìjíríà, the Yoruba must not expect any good thing in Nigeria. Please, my Yoruba man, please, my Yoruba mother, market women, market men, all the civil servants, àwọn wèrè ilẹ̀ ń ṣiṣẹ́ fún o, àwọn wèrè ilẹ̀ ń ṣiṣẹ́ fún. Ilẹ̀ fi ń mu Coca-Cola lójoojúmọ́. Coca-Cola mo rẹ́ńtà ní ₦34 ní owó oṣù lóṣù. Kí ló dé ₦34? Kí ló dé? Ó ti gba lóhùn ni. Ọmọ ń bẹ nílé ìwé, ọmọ ń bẹ ní yunifásitì. Tọmọ bá kàwé ọ̀nà tán, kò síṣẹ́. Agbanilójú atúfò gbárùn lé ìyá di púpọ̀. Ó gbàyàn lójú, ó sì díjú, kò tí ì rí náà, ó tún fi ìgbánù support ẹ̀. Ìyá di méjì ni. This is time for me and you to stand up to fight for the Yoruba race. The mission that Fulani has against the Yoruba, wọ́n fẹ́ kí Yorùbá perish ni, and they are using our leader and our kábíyèsí. Owó, wọn ti fowó bayé wọn jẹ́, owó ti gba òótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. That is why is somebody like that màmú wo Fúlàní ọ̀hún tó jẹ́ pé èmi gan lè fọwọ́ kan gbé sókè kí n fi gbá free kick. See, they're supposed to arrest Sunday Igboho, to take letter to that number 10 Downing Street. Since that day, we did not see any Yoruba leader kó jáde síta, kó condemn ẹ̀, kó béèrè lọ́wọ́ wọn pé, where is Gumi, the corruption and killer, the founder of Boko Haram? Àwọn mélòó nínú wọn lẹ ti mú tẹ́ẹ̀tì mọ́lé? But wọ́n mọ̀ pé tán bá sọ̀rọ̀, that national cake, wọn ní lórí ọ̀fẹ́ sí mọ́. That is why they keep quiet. But let me tell you, ìmọ̀tún ìmọ̀jọ ni, ìmọ̀ ẹni bí kì í dalẹ̀. Ìmọ̀ yín ò ní jọ lórí Yorùbá. Wọn ò sọ pé ẹ̀ ní kóra yín jọ, ẹ̀ kóra yín jọ, ṣùgbọ́n a ó fọ yín tútù, either you like it or not. Bẹ́ẹ̀ gbàbọ̀dé Fúlàní jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ lẹ̀ mọ́ Fúlàní jù bẹ́ẹ̀ lọ because of national cake, kẹ́ ẹ bẹ Fúlàní lọ́wọ́ ẹ̀ fún Yorùbá jù bẹ́ẹ̀ lọ, Yorùbá is going. Kẹ́ ẹ tiẹ̀ wá lọ gbé gbogbo ilé wa, kẹ́ ẹ lọ gbé ilé ọwọ́ Fúlàní torí pé ẹ̀yin wá ipò. My brother, governor, senator, rep, àtẹ̀yìn àgbààgbà òfò, Yorùbá is going. We can't continue like this. Ẹ ń ṣọmọ àlè o, but ìwà ọmọ àlè lẹ́ ń wù, torí ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ọmọ àlè ní fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀, torí ikú pé ikú bọ̀ nílé bàbá òun that cannot defend it. The Fulani did everything to defend Abba Kyari. Mo rántí orúkọ ẹ̀. Àwọn FBI, ṣé mo gbà, FBI l'Amẹ́ríkà, wọ́n ní ká máa gbé bọ̀. The Fulani refuse, they protect him. Hushpuppi, tó bá jọmọ Fúlàní ni, wọ́n à ní gbé lọ.
They will never release him. Àwọn mọ̀ bọ́n ṣe ń ràgà bo ọmọ títí wọn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ bọ́n ṣe ń tan Yorùbá, bọ́n ṣe ń ta ọmọ Yorùbá lọ́pọ̀ fún Fúlàní. We are going, we are going, and we are using this opportunity to tell the British we reject every, from number one to the end of the number, from Genesis to the Revelation, we reject every agenda that you have for the Yorubas. We are not part of the agenda. What we want is our freedom. The Yoruba want to become an independent nation, either you like it or not. Sunday Igboho yìí ṣe ẹran yín. Ẹni bá fẹ́ arrest Sunday Igboho, á kọ́kọ́ arrest Ọlọ́run. Tí ò bá ti possible fún yín láti arrest Ọlọ́run, forget about Sunday Igboho. A máa yọjú jù yín lọ ni, torí gbọgbọrọ ní Yorùbá sọ wípé ọwọ́ máa ń yọjú orí lọ. Sunday Igboho yóò máa yọjú yín lọ ni. And let me give you an example. Sunday Igboho stand for the millions of the Yorùbás, àwọn tí ò nírètí mọ́. He fight for them. Àwọn tí ikú gbé hánu, ó gbà wọ́n lẹ́nu ikú. Ilẹ̀ Yorùbá tó ń ṣàìsàn, ó wá dìde àgbẹ̀dọ̀ ìran ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ rí ìwòsàn. Ẹ̀yin kan wá pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá, you are not condemning it. Bí ìgbà tí ènìyàn bá ń condemn Ọlọ́run ni. Ẹni bá dẹ̀ condemn Ọlọ́run, ìbínú Ọlọ́run ló ń wà. Ẹ máa expect ìbínú Ọlọ́run. Everybody tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ pé ìṣubú Yorùbá ló ń dúró lé lórí, àyàfi tí ẹ bá jata, tí ẹ bá jẹpo ilẹ̀ Yorùbá, afẹ́fẹ́ Olódùmarè tó ń fẹ́ ní ilẹ̀ Yorùbá, tí ẹ bá gbàsára lẹ́lẹ̀ ṣíṣe àṣegbé ẹ o. Ṣùgbọ́n tí gbogbo yẹn bá ti wọlé sí yín lára, àṣegbé máa sí láyé o. Ẹ kàn dín nínú yọ. Yorùbá is going. We the Yorùbá, mo ti pẹ́ tí mo ti ń sọ fún yín, ẹ padà lẹ́yìn wọn. Kò sí ìyàtọ̀ nínú wọn, abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ nínú wọn o. Fáyọ̀ṣe and Fáyẹmí, they are the same thing. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ṣé gbọ́ mi? Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú Oyètọ́lá, they are the same thing. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Oyinlọ́lá pẹ̀lú Gbẹ́ngà Daniel, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. They are not there to serve the Yoruba race. Let us fight for our freedom. Oorun ayọ̀ lẹ máa sùn, ẹ ní tójú oorun dójú ogun. Wọn ní gba orílẹ̀-èdè yẹn lẹ́yìn yín o, láṣẹ Olódùmarè. Please don't forget to subscribe to my YouTube channel, Baba Ekiti TV. Ìlérí tí mo ṣe gẹ́gẹ́ bí tọ́lọ́run gbélé mi lọ́wọ́ ni. Ẹ ní gbọ́ ní tìtò wá yàtọ̀ sí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, torí iṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ ni. Mi ò dẹ̀ ṣe torí powó. Ara wọn tó ń ṣe comedy tán móríṣiríṣi wọlé tó ń lò, Bàbá Èkìtì, èyí báyìí làwọn ti make lórí YouTube. Ibi tọ́lọ́run ò bá ní kí n lọ, n fẹ́ gba ìbínú Ọlọ́run sára. But in the issue of the freedom of the Yorubas, let us join hand together. We can achieve it. Díẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù tí wọ̀fà parí ọ̀fà, tẹ́bi àfọkọ́lẹ́ àfọwọ́lẹ́kẹ́ á wá di ayọ̀. Support my channel, Baba Ekiti TV or YouTube channel. Ọlọ́run náà máa tì ẹ̀yin lẹ́yìn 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 o. Ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fọyín rú. Good night.